Ààrẹ will celebrate you. We say thank you for coming. Distinguished guests, ladies and gentlemen, we welcome you to Alẹ́ Fàájà. I want you to tell your neighbor, sọ pé Fàájà. Who is ready to Fàájà? 22, 22 years tí ó tẹ́ lọ́wọ́ tó wá di àná tó wá di. The president of the Golden Movie Ambassadors Association of Nigeria, èèyàn tèmi, the P of Peace, Ambassador Alhaji Saidi Balogun. Ẹ bá mi pàtẹ́wọ́ fún Alhaji Saidi Balogun is here. I celebrate you, my president. God bless you. God bless you.
Ìran àgbò kò ní nǹkan kan ṣe ló.
Erelu is also here.
Ìṣẹ̀ṣẹ̀ ní aṣọ nínú igbó. Àgbàdo inú ṣẹ́gun. Ó kọjá jíjẹ bá nìyẹn wọlé ṣeéṣe. Ẹni tó sọ wípé Olúwa ẹni bá ń rẹ̀ra ẹ̀ sílẹ̀. Olúwa mi àgbéga kò ti wà láyé tí kò ṣe. Ẹ fara balẹ̀ kó má lè lálejò kó má dún kó.
All right, ẹ ṣé o, ẹ ṣé o. I remember, when I was growing up, we used to sing a nursery rhyme that says, "Pray."
Àbí àáfàá kọ́ bá wa ṣe àdúrà ìbẹ̀rẹ̀. Any pastor, any reverend, any àáfàá for the opening prayer, please. Ilé I see you. Any pastor in the building, please? Ẹ jẹ́ ká pe Pastor Anta Ọlámi. Oh, sorry, oh God, mo ti ń dàpọ̀, is my daddy. Ẹ jẹ́ ká pe Pastor Baba Wúrà. Oh God, ẹ jẹ́ ká pe àǹtí wa Tóyọ̀sí Adésọ̀yà kó wá bá wa ṣe àdúrà ìbẹ̀rẹ̀. Ẹ máa bọ̀, ẹ ṣé, ẹ ṣé. Alágbára tó ń tagbára lọ́wọ́ alágbára tó fẹ́ fagbára yẹnu lẹ́nu, ọba mi olùtúùtù, ọba tí ń ṣeré aláìṣe rẹ̀ ṣe, ọba mi ọ̀gbàmùgbámú tọ́mọ ayé kan ò lè gbámú àwòrán yamuyamu.